ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله رب العالمين حمدا يليق بجلاله وعظمة سلطانه، والصلاة والسلام الأتمان الأكملان على خير خلق الله محمد بن عبد الله وعلى أهله وصحبه ومن والاهم بالحق والصدق إلى يوم الدين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Ní orúkọ Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ al-akhirah. Àwa ìṣọ́ àti ààbò ìtọ́sọ́nà Ọlọ́run atọrọ rẹ̀ kọ́ba mi ó dáàbò bò wá kó níbi gbogbo aburú ìtí jẹ́ kí ẹ̀dá rí Ọlọ́run ọba rẹ̀ sìn pẹ̀lú òdodo, aburú àṣeyìtàn, ẹni ẹ̀kọ́, ẹni ìgbéni, àti gbogbo ọ̀ràn tí ń jẹ́ aburú minal jinnati wan nas, lára èèyàn ní àbí lára àlìjẹ̀ní àbí lára ẹ̀dá mìíràn tí Ọlọ́run ọba dá. Ọba kò ní ààbò ní orí wa. Lẹ́yìn eléyìí náà ni a fi gbogbo ọ̀ràn tí ń jẹ́ ọpẹ́ ẹ̀yìn ògo a fi fún ọba Allah. Òun ló ní, òun ló tọ́ sí a fi fún tọkàntọkàn tẹ̀mítẹ̀mí. Ọba tí ń ṣọ́ wa lọ, tí ń ṣọ́ wa bọ̀, tó tún ṣọ́ ìpàdé àwa àti yín ní àkókò yìí. Ọlọ́run ọba dúpẹ́ fún ọ o. Atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, olùkọ́ àgbà ni, ẹni tí Ọlọ́run ọba fiṣẹ́ náà rán tó sì jẹ́ iṣẹ́ náà pẹ̀lú òdodo. Ọlọ́run bá wa kẹ́, bá wa gẹ̀ wọn àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà tí wọ́n fi òdodo ìfẹ́ àánú wọn tẹ̀lé ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àti gbogbo àwọn tí wọ́n gbaṣẹ́ lẹ́yìn wọn láwọn afá ní àwọn orílẹ̀-èdè àyè kọ̀ọ̀kan, ní àwọn ìlú kọ̀ọ̀kan, ìletò kọ̀ọ̀kan tí wọ́n ṣiṣẹ́ ẹ̀sìn. Ọlọ́run jẹ́ kí á máa dá fún wọn, àti àwọn tí wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn, àwọn aláránṣẹ́ wọn tí wọ́n dúró tì wọ́n lórí iṣẹ́ náà, lọ́kùnrin lóbìnrin níjàmá tàti wọlé lọ bẹ́ẹ̀ lórí òdodo là ń wí o. Ọlọ́run kó jọ̀ọ́ jàre kó bá ṣàlékún ìkẹ́, kó ṣàlékún ìgẹ́gẹ́ wọn. Àwa náà tá ń lo àsìkò, tá ń lo àkókò tá a wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, táwa náà ó padà di pé tó lágbájá kọjá gba bírí ní ọjọ́ kan. Gbogbo àwa tá a wà lókè pẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní bá wí nì ibi tí ẹnì kọ̀ọ̀kan wa náà bá wà, ẹ dákun, ẹ jẹ́ á ṣe é re o, ẹ jẹ́ á di ire o, ẹ jẹ́ á rìn ire o, torí àìní síbẹ̀ mọ́ náà ni ó padà kángun sí àwa náà. Tá a bá ń ṣàdúrà fáwọn tó ti lọ, àdúrà mọ́ àwọn ẹni re, a mọ́ wọn lérí. Àwọn ẹni bí inna Allaha la yukhliful mi'ad, Ọlọ́run ọba ò ní yapa àdéhùn rẹ̀ o. Àwọn ẹni bí Ọlọ́run ọba tẹ́ wò ní oní man amila salihan fali nafsihi wa man asa'a fa alayha wa ma rabbuka bidhallamin lil abid. Ọba mi ò ní ṣàbòsí ẹrú kan. Àdúrà ó máa báwọn ẹni re, yóò sì yà fún àwọn ẹni bí ni o. Ire ni ẹjẹ́ á ṣe nígbà tá a bá ń ṣàdúrà, kí àdúrà kó lè tọ́ sí wa nígbà tá a bá ń bẹ àbígbà tí a bá sí mọ́. Gbogbo àwọn tó dúró dáadáa Kí sunna Nabi wa Muhammad sallallahu alaihi wa sallam, kí Islam lápapọ̀ kó lè ga sí tí wọ́n ṣiṣẹ́ ẹ̀sìn yìí. Ọlọ́run àtúbọ̀ ń tọrọ fún wọn, bá a kẹ́ wọn, bá wa gẹ̀ wọn. Lẹ́yìn wá gbà náà, àtọ̀rọ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa náà láyé káyè tí ẹnì kọ̀ọ̀kan wá wà tí ẹ̀ ń wò wá tẹ̀ ń gbọ́ wa, Ọlọ́run ó dúró tẹ́ni kọ̀ọ̀kan wa o. Ẹni ń bẹ pẹ̀lú ìbànújẹ́, Ọlọ́run sọ ìbànújẹ́ dayọ̀ fún. Ẹni tí ń bẹ pẹ̀lú ìdùnnú, má jẹ́ ó yíwọ́ sí ìbànújẹ́. Ọlọ́run kó bí àbùkátà kálukú wa. Lẹ́yìn wá gbà náà ni èyí tá a mọ̀ bára wa sọ ní àkókò yìí, òun náà ní àlàyé nípa ìntàmọ̀ ní kíkí, ìkíra ẹni, ìbọ̀wọ̀ fúnra ẹni, àwọn àkíkọ̀ rẹ̀ bó ṣe rí gan-an nínú Islam, àwọn ìdájọ́ tó dìrọ̀ mọ́ àti àwọn àǹfààní tá a rí ń bẹ, àwọn ẹ̀kọ́ ọ̀nà ìgbà tí a gbà lè ṣerú eléyìí, ká ríra wa, ká kíra wa, ká bọ̀wọ̀ fúnra wa, ká sálámà síra wa, ká wá bọ̀wọ̀ báyìí, ìtàgbé ní al-musafaha, ká wá pé lágbájá ó bọ̀ lágbájá lọ́wọ́, wọ́n sẹ́rẹ̀ mẹ́ẹ̀ bí wọ́n ṣe ń ṣe é ní ìjẹ́ ìhàwó ní Islam kọ̀ sí. Mọ̀ọ́dún tó kẹnu ni, àkọlé ọ̀rọ̀ tó kẹnu ni, tó sì ní ìtumọ̀ nígbà tá a bá ti ń bá a lọ. Ẹlòmíì tó ti fojú wò wípé à ṣé níwọ̀n bá ká bọ ọwọ́ yìí náà ló tún wá di odidi topic mọ̀ọ́dún. Wàláhì mọ̀ọ́dún tó kẹnu ni. Ọlọ́run bọ́ sàmọ̀nà wa bẹ̀. Ìyẹn láàmú bára wa sọ. Sọ pé gbogbo eléyìí ń bẹ lábẹ́ al-musafaha, ìbọ̀rẹ̀ ẹni lọ́wọ́, ìran kíkí ni, naw'un mina tahiyya, ìran kíkí ni. Al-Qur'ani sì jẹ́ àmà nígbà tí ń sọ fún wa nípa kákíra wa ní bó ṣe tó nínú Islam. A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Ọba àlekí ọlá ń sọ báyìí pé wa idha huyyitum bi tahiyyatin, tí a bá kí yín nínú ayé, nínú àwùjọ, tẹ́ ẹ bá pàdé ara yín, tẹ́ ẹ lọ tẹ́ ẹ ń bọ̀, ajá sí pé kíkí ṣe pàtàkì ká kíra wa. Àǹfààní tí ń bẹ ká kíra wa ó bò háyà. Ká kíra wa àmì ìfẹ́ ni, ká sálámà síra wa àmì ìdùnnú ni, ká sálámà síra wa àmì ìjọ́mọ̀ ìyá ni. Ó ní bolẹ̀ rí mi wà tó bá rí àwọn méjì tí wọ́n yìí kíra wọn, wọ́n jọ ń gbádùgbò ni, wọ́n jọ ń gbénú ilé ni, wọ́n lágbájá pọ̀ lágbájá, wọn yìí kíra wọn, ẹ ti mọ̀ pé kò sí ìfẹ́ ńbẹ̀, kò sí ìjọ́mọ̀ ìyá ńbẹ̀. Àbí kẹ́nìkan máa dìtẹ̀ ẹnìkan, àbí kẹ́nìkan máa dìtẹ̀ ara wọn, àbí kẹ́nìkan máa sáfà burú ẹnìkan ló lè mú ìpè lágbájá wọn yìí kíra wọn. Kíkí àtàhíyá aslu min usulil mahabba, ìpìlẹ̀ ni nínú ìpìlẹ̀ ìfẹ́, nínú ìpìlẹ̀ ìjọ́mọ ọmọlúwàbí, nínú ìpìlẹ̀ ìjọ́mọ ìyá. Ní gbogbo ojú ọ̀nà àlejò pàdé ládùúgbò, nínú ilé, lẹ́nu iṣẹ́, níbi tá a ti mara wa rí àbí ibi tá a ti mara wa rí, kíkí jẹ́ ẹni tí máa ń ṣílẹ̀kùn fún wa láti fi bá abọ́ ní ẹnìkejì wa. Kíkí ní lápapọ̀ ṣẹ̀ríà Islam ó mójútó. Ibi tó o bá wà tó o bá kíyàn, wọ́n á ti wò ẹ́ pé eléyìí aláìlẹ́kọ̀ọ́ ni. Tó jẹ́ sí pé ilé tó wọ̀ lọ ní sòsé, tó wá sálámà sáwọn tó bá lákọ̀ọ́kọ́, ó wá rẹ́ni tó wá lọ, ó wá padà bọ̀, ó wá padà wá pé tó ẹ káàsán bẹ̀rẹ̀ ọ̀dà kan ẹni tí wọ́n ń gbé mi ò béèrè, ẹ rí i pé àwọn náà sọ pé ọ̀ bí ẹgbẹ́ ń dasọ̀hún. Àwọn náà wù ẹ́ pọ̀ lójú burúkú ìgbà tó lọ ń bílẹ̀ kan ò kí wà. Kíkí a máa ṣílẹ̀kùn oore ní Islam fi kọ́ wa bẹ́ẹ̀. Nígbà tá Nábì dé Madina, ó ní afṣu salam, ibi ẹ̀dẹ́ yìí ẹ jẹ́ ká láàfíà ó gbáyè. Lára afṣu salam náà ni salamu aleykum, salamu aleykum, salamu aleykum. Ká máa kíra wa pé kálàfíà Ọlọ́run kó máa bá yín, àláfíà Ọlọ́run kó máa bá yín, àláfíà Ọlọ́run kó máa bá yín. Islam ló ní ìpìlẹ̀ kíkí, Islam ló ní ìpìlẹ̀ kíkí lọ́nà yìí. Inú ìran kọ̀ọ̀kan ó ní bí a ṣe ń kíra wọn o. Ẹ káàárọ̀ o, ẹ kú ẹ̀lẹ́ o, ẹ kú kalẹ̀ o, ẹ kú ẹ kú ẹ kú ẹ kú o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ó kú Yorùbá sì tún ni. Kíkí jẹ́ nǹkan pàtàkì nínú èdè Yorùbá. Àwọn tí ó wá láti Ilé Ifẹ̀ ní ilẹ̀ Yorùbá, nípìnlẹ̀ Yorùbá lókè lọ́hùn, tí ilẹ̀ yẹn ń bẹ lónìí nínú ilẹ̀ Nàìjíríà, wọ́n máa pé kóòtù, àwọn kí ni àwọn kóòtù Ilé Ifẹ̀, kíkí ni wọ́n fi wọ́n gbé síwájú mbẹ̀ àti àbútorí kíkí jẹ́ nǹkan pàtàkì nínú ìran Yorùbá.
Ìran Lárúbáwá àwọn náà ní kíkí báyìí sọ yìí. Ìran tá a tún sọ èdè rẹ̀ yìí tí jẹ́ èdè Yorùbá, ìran Yorùbá náà ní kíkí. Islam gbé kalẹ̀ gẹ́gẹ́ bí òfin, gẹ́gẹ́ bí ètò. Islam kẹ́ lójú, ó jẹ́ ká mọ̀ pàtàkì ẹ̀. Nígbà tí Alukurani sọ bẹ́ẹ̀ fún Surat Nisa àyà kàtàkùn pé wa idha huyyitum bi tahiyyatin, tí a bá kí yín ní kíkí kan, kò dé fi ní kíkí náà, oní tí a bá kí yín ní kíkí kan, salamu alaikum, salamu alaikum wa rahmatullah, salamu alaikum wa rahmatullah wa barakatuh, ó di mẹ́ta. Àwọn lè pé salamu alaikum, àbí kó ní salamu alaikum wa rahmatullah, àbí kó parí ẹ̀ pé salamu alaikum wa rahmatullah wa barakatuh. Tí a bá kí ní kíkí kan bẹ́ẹ̀ nínú àwọn kíkí tá a wí yìí, àbẹ́lòmíì náà tó kí ẹ kíkí kan pẹ̀lú èdè ẹni, ẹ káàárọ̀, ẹ kú kíní kan o. Àlùkò yìí jẹ́ ká mọ̀ pé tí wọ́n bá fẹ́ dá a padà, dá a padà pẹ̀lú èyí tó dáa jù. Òun ni gbólóhùn pé fahayyu bi ahsana minha. Tó bá dá a padà, ẹni ó fẹ́ dá kíkí padà fún yẹn, kó jẹ́ kí tòun ó tún dáa jù, bíi pé kí ni o, òun ní salamu aleykum, òun ní aleykum salamu wa rahmatullah, ẹ kó fi wàrà àmọ̀kù fọlọ́n jẹ́ àlàáfíà ọlọ́mọ bẹ pẹ̀lú àtàánú rẹ̀. Tó bá tó bá kó tún dáa, yóò tún ṣe kí ni wa barakatuh, orí àjẹjẹ tó yẹ kó tún máa bẹ pẹ̀lú rẹ̀. Ìdán kíkí ó ní aslu nínú sharia Islam, ó ní ìpìlẹ̀ tó yẹjú nínú sharia Islam. Kódà tọ́lọ̀ ń tún fi sí pé ẹni ó kí ẹ, ó ṣe é pẹ̀lẹ́ ni, ìwọ náà tún ṣe é pẹ̀lẹ́ ju tiẹ̀ lọ. Ó ṣe é lóore, ìwọ náà tún ṣoore tó jù bẹ́ẹ̀ lọ fún. Kódà bá jẹ́dẹ̀ Yorùbá ni wọ́n bá kí ni pé ẹ káàárọ̀, ẹni ó fẹ́ dá a padà, òun náà ó fi kan kún pé ẹ káàárọ̀, gbogbo ilé ń kọ́ ṣe dáadáa ní Ọlọ́run jẹ́ àmọ́ bẹ́ẹ̀ dáadáa o. Ṣe pé ìfẹ́ ó máa jọba, ó tún fàdúà fi tẹ̀lé. Àrí ìfẹ́ ó jọba níbi eléyìí. Ẹni ó kí ni ó lo gbólóhùn kan, ẹni ó fẹ́ dá a padà ó ṣàlékún rẹ̀. Al-Qur'an ní ń darí wa, ní ń darí wa pé bóun ṣe fẹ́ kárí, bí ọba tó dá wa ṣe fẹ́ kárí nìyí. Ó wá ní awruduha, tẹ́ ẹ̀ bá ní kápẹ́ eléyìí o, bóyá lè zurufin, ó lè ṣe sí kan lè dín in lọ́wọ́ bẹ́ẹ̀ kẹ́ mọ́ lè ṣe gbogbo ẹ̀. Ẹ̀ tí bẹ lérí àárẹ̀ níṣẹ́ kan, àbẹ́ni tí bẹ lérí ìṣesí kan tó yẹ pé dídáhùn rẹ̀ ẹ́ kòkòrò Ọlọ́run tó bẹ́ẹ̀, àbí ó sálámà sẹ́ni tí bẹ lérí irun ni kó lè dá sáà padà fún ọ ní ayọ̀ǹda fáwọn ọ̀kan pé tí a bá kí wọn, wọ́n lè má dá sálámà padà yìí, wọ́n kàn fẹ̀mí gbọ́ ni, wọ́n fẹ̀mí dá padà. Yàní ìdá Al-Qur'ani dá padà pé awruduha, tó o bá lè ṣe kọjá bẹ́ẹ̀ ni ẹ̀ ń ṣe kí ẹ, awruduha, ìjẹ́ dá padà lódì wọn bó ṣe kí ẹ ni. Inna Allaha kana ala kulli shay'in hasiba. Kò sẹ́ni Ọlọ́run ò rí o, gbogbo nǹkan lọ́ba mi sì yẹ̀wò, yóò sì máa ń ṣẹ̀san àníyàn tó o bá fi ṣe é, tó o bá ṣe ṣe lọ́ba mi ó ṣẹ̀san lórí ẹ̀. Ìdán àrí ìpìlẹ̀ ní a bá ń sọ̀rọ̀ kíkí ní inú Islam lápapọ̀. Àmẹ́yìí tá à ń sọ lónìí tá a pè ní al-musafaha naw'un min at-tahiyya, ìran kan ní nínú ìran kíkí. Ẹ pé kíkí en général ní a sọ lákọ̀ọ́kọ́ tá a pè ní salutation. Àmẹ́yìí tá à ń sọ nísìnyí tá a pè ní musafaha tá a fẹ́ máa ṣàlàyé nípa èyí, òun náà ní ìbọ̀wọ́, kájọ sẹ́rẹ̀ mẹ́, ká kíra wa kíkí pé ká fọwọ́ kọwọ́. Now ẹ̀kọ́ tí ń bẹ ń bẹ, bó ló ṣe rí, bó ló ṣe gbọ́dọ̀ máa wáyé, ojú òní Islam fi wò ó, àlàyé tí a ṣe ń bẹ̀ ni. Alákọ̀ọ́kọ́, ó yẹ kí a lọ mọ̀ yí pé alfikil islami, fíkì Islam, àgbọ́yé tí Islam mú wá fún gbogbo àgbáńlá ayé, àgbọ́yé kan ni tó ní nizam tó létò, àgbọ́yé kan ni tó yẹ pé ó ní ètò, ó sì jẹ́ àgbọ́yé tó jẹ́ òfin ọba mi ṣe é lófin ni. Òfin tá a wá ṣe yìí mutakamil, ó kó gbogbo nǹkan sínú, kò fìbì kalẹ̀, kálukú ó retrouver rẹ̀ nínú ṣẹ̀ríà Islam. Ẹni tí ó bá sọ nínú ẹ̀dá tí ó bá retrouver rẹ̀ nínú ṣẹ̀ríà Islam, Ọlọ́run kọ́ ló dá ni, sọlọ́run kọ́ ló dá ni, tó sì jẹ́ sí pé ọba mi ló dá gbogbo góhùn. Ìdá tó bá rí bẹ́ẹ̀, ìdá mutakamil ní kálukú ó rí rẹ̀ ń bẹ̀. Ṣẹ̀ríà wa òfin kankan lẹ̀, ó tún sọ nípa kíkí, bíbọ̀wọ̀, ìbọ̀ rẹ ẹni lọ́wọ́, ìkíra ẹni, ìnáwó sí rẹ ẹni, ìdí rẹ ẹni lọ́wọ́ mú. Ṣẹ̀ríà tún sọ nípa ẹ̀. Allahu Akbar. Ìdí ẹ̀ fi mọ̀ pé ṣẹ̀ríà yìí kẹnu púpọ̀. Ẹni tí ó máa ṣe mọ̀ ẹ́ pé ah, ṣé akọ́túnbọ̀ rẹ lọ́wọ́ yìí, Islam tún yanjú ẹ̀, ó tún tíìtì ẹ̀ àṣẹ iṣu pé eléyìí o, odidi ọ̀rọ̀ lòun náà fún rẹ̀, Islam yanjú ẹ̀ o. Ìdán ó yanjú ẹ̀ nítorí pé ó fẹ́ yanjú ìntàpè ní alaqatil insaniya, Àjọṣepọ̀ tí ń bẹ láàrin àwọn èèyàn síra wọn. Àní kó máa lọ bọ màálù lọ́wọ́, àní kó máa lọ bọ ajá lọ́wọ́, àní kó máa lọ bọ ẹranko lọ́wọ́. Lákìní ìṣẹ́niyẹ láàrin àwọn ìjọ́mọ èèyàn láàrin ra wọn, a fẹ́ kí ìrẹ́pọ̀ wà ń bẹ. Ọmọ èdè ènìyàn ní àjọṣepọ̀ tí ń bẹ láàrin òun àtẹni tó dáa tí jẹ́ ọba Allah tó gbọdọ̀ jọ́sìn fún, bó ṣe gbọdọ̀ mójútó kí ni o àwọn nǹkan míì tọ́lọ́run ọba dá nínú rẹ̀ náà ni èèyàn tó jẹ́ bí irú tiẹ̀ náà. Nínú àwọn ẹ̀kọ́ yìí ni ọ̀rọ̀ kíkí, ibẹ̀ ló fọ́lò sí, abẹ́ ibẹ̀ ló wà tí àwùjọ ó jẹ́ nǹkan àwùjọ ìrò papọ̀ láàrin àwọn èèyàn nígbà tá a bá ń pàdé nínú àwùjọ. Kíkí ti dá nǹkan lẹ̀ o, ọ̀rọ̀ kíkí nǹkan ńlá ni o. Ìdán tó yẹ pé tá a bá mójútó tàbí suluk Muslim fil mujtama, á dá mùsùlùmí mọ̀ nínú àwùjọ, yóò tọ́jú ìṣesí ìwà mùsùlùmí nínú àwùjọ táwọn pé àwọn mùsùlùmí lè ẹ wò bá ṣe ń fi àpọ́nlé kíra wọn, ẹ wò bá ṣe ń kíra wọn tọ̀wọ̀tọ̀wọ̀, ẹ wò bá ṣe ń bára wọn lò nínú àwùjọ. Ìdán musafaha, ìbọ̀wọ́ tá a wí yìí, ká bọ̀rẹ̀ ẹni lọ́wọ́, ká sẹ́rẹ̀ mẹ́ta wí yìí, nínú abraz suwar tahiyya, nínú àwòrán kíkí tó gbajúmọ̀ ni tá a mọ̀ dáadáa ni, tó sì jẹ́ tawasul bayna nas tá a máa ń rí láàrin àwọn èèyàn tó so àwọn èèyàn pọ̀ dáadáa ni. Níbi iṣẹ́ ó rí ní ọba débi iṣẹ́ láàárọ̀, wọ́n sẹ́ni mẹ́ bonjour bonjour bonjour, wọ́n máa kíra wọn lédè Faransé nu. Kárí lọ́dọ̀ àwọn onígudugudu, àwọn náà máa kíra wọn good morning, good morning, good morning, tẹ́ máa bọ́ra wọn lọ́wọ́ good morning, good morning, good morning, tẹ́ máa kíra, ẹ máa rí tẹ́ ń bọ̀wọ́ wọ́n iṣẹ́ ẹranko èèyàn ni wọ́n. Ìbọ̀wọ́ yẹn irun tó kọ́ mọ̀ ni ká sọ pé ká bọ̀ yẹn lọ́wọ́, àlùmùsọ̀fáhà, ká bọ̀ yẹn lọ́wọ́, àmọ́rí àrírí àbà ẹnìkan ẹ̀dá kan tá a jọ gbé tó jẹ́ ẹ̀dá bíi wa lélẹ̀ kò lè sọ bẹ́ẹ̀. Ọmọ tán pè pé ká bọ̀ yẹn lọ́wọ́, àmọ́ zọ́hìrọ̀ tó ní ṣe máa yẹ nínú tá a nínú àwùjọ wa ni. Ìdán tá a bá mú gẹ́gẹ́ bí mọ̀wùdú, kí ni àhàmíyà rẹ̀? Ìyẹn tá a mọ̀ sí importance mọ̀wùdú yìí, àpàtàkì rẹ̀ yóò ti ń jáde nínú àwọn mùkọ̀dìmọ̀tì tí mò ń ṣe yìí pé ọkùnrin àbóbìnrin, àwọn èèyàn nínú àwùjọ á máa pàdé nínú society. Tá a bá sì ń pàdé, á máa fi nǹkan kan bẹ̀rẹ̀ ìpàdé wa. N tá a fẹ́ fi bẹ̀rẹ̀ ìpàdé wa ni, tí ò bá lọ dáadáa, ó lè da àjọṣepọ̀ àárín wa, ó lè dàrú níbi ìbálò láàrin ra wa, ìtìláàtù tí ó máa wáyé láàrin wa ni ó lè dàrú. Ìdàn kíkí yìí ni tí a fi ń wọlé síra wa lára, kíkí yìí ni tá a kọ́kọ́ fi ń pàdé ara wa. Ó yẹ ká mójútó, nítorí pé tí ìbẹ̀rẹ̀ bá bàjẹ́, ìpìlẹ̀ bá dàrú, bọ́ọ̀lù àṣìfẹ́ mọ entretien tá a fẹ́ ṣe láàrin ara wa, ìdúró pọ̀ ní, ìsọ̀rọ̀ pọ̀ ní, èsì dáadáa lè má jáde ńbẹ̀ tá a bá mójútó ìkhutwa al-khutwatul ula, ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ nígbà tá a bá pàdé ra wa gẹ́gẹ́ bí bọ́lọ̀ ń ṣe dá wa pé al-insan makhluqun ijtima'iyyun bit-tab', ìpè Ọlọ́run dọ́mọ èèyàn gẹ́gẹ́ bí ẹ̀dá kan tó yẹ sí pé inú àwùjọ ló lè gbé, kò lè dá gbé, bit-tab' àdá bẹ́ẹ̀ ni, naturel, ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Is that àjọṣepọ̀ wa nígbà tá a bá pàdé ni a gbọ́dọ̀ tọ́jú ìntìláàkù ẹ̀, ibi tó fẹ́ bẹ̀rẹ̀, ibi tó fẹ́ bẹ̀rẹ̀ kó lè fi já sí pé yóò máa ní àbáyọrí dáadáa. Ìdán eléyìí ni pàtàkì sọ nípa irú mọ̀ọ́dún yìí, èyí torí pé ìkóyàn kíkí àbí al-musafaha yìí, ìkóyàn kéré tó sì jẹ́ pé zahiratun min zawahiri ijtima'iyya, èyí pé nínú tá a mọ̀ láwùjọ wa ni, wa naw'un min anwa' ìtàhìyà, tó jẹ́ ìran kan nínú ìran bá a ṣe gbà kíra wa ni, tá a bá ṣe ìhìmọ́lù rẹ̀, tá a kakún, tá a kàn pé nǹkan kékeré kan ni, yóò dá wàhálà lẹ̀ sí inú àwùjọ wa, tàtàkì lọ bí ìgbà ṣe ń dàgbàsókè yìí. Bó tó yẹ ká rìnrìn àjò yìí pé kí ni mafhumul musafaha lughatan wa istilahan, lédè àti nínú ìtumọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀sìn lọ́dọ̀ àwọn afẹ́ ẹlẹ́sìn, kí ni wọ́n ń pè ní al-musafaha? Tá a bá sọ musafaha mina safa, idhan wa huwa batnil kaf. Tá a bá sọ safa, àtẹ́lẹ̀ ọwọ́ ni à ń pè bẹ́ẹ̀. Gbangba tí ń bẹ ní àtẹ́lẹ̀ ọwọ́ wa, gbangba kan ní gbangba yẹn ọwọ́ mi ní gbangba tí ń bẹ ní àtẹ́lẹ̀ ọwọ́ wa, wọ́n máa pè bẹ́ẹ̀. Tó yẹ pé gbangba kan ní ó já sí nuqtatul ijtima, àyè ìpàdé kan ní tó yẹ pé tí méjì tí ta bá mú pẹ̀lú ẹlòmíì tá a fi làmọ́sà ara wọn, wọ́n lè sọ̀rọ̀ lams, àjọ fi gbangba tí ń bẹ tí a pè ní pọ́ọ̀mù yìí tí ń bẹ ní ọwọ́ wa yìí, àjọ fi kanra wọn.
Tí méjèèjì tó lura wọn ni musafa àti ṣẹlẹ̀ asẹ́rẹ́ mẹ́rin yẹn. Wọ́n ti ló pé ó là mọ́sà ara wọn, wọ́n jọ kanra wọn, wọ́n lẹ̀ mọ́ra wọn. Àrí ìdá tí a bá lo gbólóhùn nínú àwọn lùgá tí wọ́n ń lò fún èdè tí wọ́n ń lò fún òun náà ní alams. Àmọ́ òun lamsu kí nǹkan kanra wọn nìkan níjẹ́ bẹ́ẹ̀. Musafaha ìran kan ní náà mi na lams, ìran kan nínú ìran kí nǹkan kanra wọn. Lamsu ó lè jẹ́ bil jismi, ara káfara kára wa, àtàánukù kádìrọ̀ mọ́ kádìrọ̀ mọ́ra, káfọrùn kíra wa lọ́rùn, kádìmọ́ra wa, ìyẹn náà wà lamsu ní. Gbólóhùn lamsu yẹn pé kí nǹkan kanra ó fẹ̀ níbi kíkí, kádìmọ́ra wa, káfọrùn kóra wa lọ́rùn, kásì gbogbo. Àmọ́ musafaha ìran kan lòun, ìran wípé ọwọ́ ni kó kan ọwọ́ la fi sọ pé alamsu tá a bá lò gẹ́gẹ́ bí lugatil musafaha, á sọ pé òun tiẹ̀ o àwòsà òun tún fẹ́, ó tún gbòòrò, ó tún kó nǹkan mìíràn sínú. Èyí tá à ń sọ ká fara kanra wa, ká dì mọ́ra wa nǹkan là ń wí, òun ni ká fi àtẹ́lé ọwọ́, gbangba ọwọ́, póòmù ọwọ́ wa kójọ kanra wọn. Ẹ rí i pé ìta pé ní musafaha yẹn yóò ti máa pè wá lọ síbi àwọn nǹkan tí máa ń kíra wọn, á débẹ̀ o, tọ́lọ́ bá gbà láàyè bẹ́ẹ̀. Àwọn nǹkan tí máa ń kíra wọn pẹ̀lú etí ọwọ́, wọ́n tún sọ ọ́ dàṣà nísìn. Wọ́n na ẹnu ọwọ́ báyìí síra wọn, wọ́n fi kara wọn. Òun kọ́ ni wọ́n pè ní musafaha, mọ̀dẹ́lì míì tún lélẹ̀ wọn. Musafaha ni ká di ọwọ́ ìka gbùngbùngbùn yìí kó wọnú kejì, kí àtẹ́lé ọwọ́, gbangba ọwọ́ nìkan jọ dì mọ́ra wọn, ká sì sẹ́rí ẹ̀ dáadáa. Musafaha nìyẹn. Ṣàpé tá a bá rí èèyàn méjì tí a bá ṣe bẹ́ẹ̀ tán dì í mú àwọn pé wọ́n ti ra wọn ti pẹ́, wọ́n láìkì ra wọn. Bọ́tà àwọn àkàtúndé nísìnyí àṣà àwọn shabab, ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ lẹ́yìn tí wọ́n rí wọ́n pàwọ́ mọ́ báyìí, bóyá kan wọ́n fi nǹkan bọ́ra wọn lọ́wọ́ ni wọ́n ń sá fún ni, bóyá àṣàṣì ni wọ́n ń sá fún ni, Allahu alam. Wọ́n máa fẹnu ọwọ́ báyìí fi gúnra wọn díẹ̀, wọ́n kàn wọ́n fẹ́ kí ẹlòmíì yóò ní tí ọwọ́ báyìí ṣe ọ bóyá ìgbà tí àwùjọ dàdàkú dànù gbogbo èèyàn. But al-musafaha, ká bọ́ra wa lọ́wọ́, alamatul mahabba, àmì ìfẹ́ ni, àmì ìkólé àṣàkólé kẹ́hìn kejì ni. Ká tún wá mi báyìí, ká sẹ́rí ẹ̀ dáadáa báyìí, Allahu akbar, kayfa haluk, àti báwo ló wà ṣe àdáadáa gbolé kọ́. Ẹ̀yin tẹ́ ń wò wọ́n gan inú yóò dùn ká àwọn ẹ̀yin wọ́n láìkí ara wọn o. Ìsọ ti hypocrisy o tó jẹ́ ti ìjọ́mọ̀ ẹ̀yà ẹ̀bẹ́ ṣe bá ní ìtumọ̀ rẹ̀ gangan nù. But nígbà tá a bá wọ ìṣẹ̀lá lọ́dọ̀ àwọn àfẹ́ ẹlẹ́sìn, wọ́n pè é ní pé ìfi mulamasatil kaf shakhsan, kẹ́nìkan mú ọwọ́ rẹ̀ kó fi kan ti ẹnì kejì ẹni indal liqa, nígbà tí àwọn méjèèjì wọ́n pàdé, kó fi àtẹ́lẹ̀ ọwọ́ ẹ̀ fi kan tẹnì kejì nígbà tí àwọn méjèèjì wọ́n pàdé, kan dì í mára wọn, because the tahiyya, kò ṣe é lásán o, ó ṣe é torí pé sẹ́yìn síyìn wípé mò ń kí ẹni, síyìn salutation ni mo kí ni, ẹni kó jẹ́ pé àmì kíkí ni, kì í ṣe bíbọ̀ lọ́wọ́ tí pé ìwọ ìfojú ẹ̀ràn mọ̀ ń bo ìyẹn kọ́, bíbọ̀ lọ́wọ́ kíkí, bíbọ̀ lọ́wọ́ pé ntàjọ wọ́ ntàjọ fẹ́ fà ńlẹ̀ yìí, ìyẹn kọ́ ni àwọn bíbọ̀ lọ́wọ́ kíkí tahiyya bí níyà because the tahiyya pé mo kí ọ ni o, wal mawadda pé tìfẹ́ tìfẹ́ ni mo fi ṣe o, ẹ̀rí wal ihtiram wal qabul, àpọ́n mo pọ́n ọ lé ni, mo fi pọ́n ọ lé ni o, wà al qabul pé ẹni tí mo like ni mo accept yẹ. Eléyẹn ni wọ́n nínú ṣẹ̀ríà, kì í ṣe kíkí lásán rárá. Ẹ ó nífẹ̀ẹ́ nínú, ó níjọmọ ìyanu, ó ní ìbára ẹni ṣe nú. Ìdá ṣé n ta wí súrà ta wí yìí ó wà mashru'a? Ṣé ṣẹ̀ríà Islam fọwọ́ sí àbí ò fọwọ́ sí? Ìyẹn la fi sọ nípa mashru'iyyatul musafaha. Ṣó bá ṣẹ̀ríà Islam? Torí à ń rí káàkiri táwọn èèyàn ń bọ́ra wọn lọ́wọ́. Náà nínú ṣẹ̀ríà Islam, àwọn sàábé máa ń bọ́ra wọn lọ́wọ́, ànábì á máa bọ́ àwọn sàhábà lọ́wọ́, léyìí tá a mọ̀ pé wọ́n máa ń sẹ́rẹ̀ mẹ́ẹ̀ fún ọ báyìí, léyìí tá a jẹ́ pé tó bá jẹ́ pé ànábì ń ṣe, àwọn sàábé ń ṣe, ìzáni juz'un min dinina, nínú ẹ̀sìn wa ló wà, nínú ẹ̀sìn wa ló wà. Abárí ń bò míì kẹlòmíì ṣe, ó ṣe òun kọ́ là wá ń wò inú ẹ̀sìn tiwa. Ànábì sallallahu alaihi wasallam, ẹni Ọlọ́run rán sí gbogbo ayé ni tó jẹ́ ànábì wa ní sallallahu alaihi wasallam, ó máa ṣe, a máa bọ́ àwọn sàábé, a máa bọ̀ wọ́n lọ́wọ́, àmọ́ ẹ̀rí ẹ̀ wá. A sì àwọn sàábé láàrin àwọn náà, àwọn náà máa bọ́ra wọn lọ́wọ́. Ìdàn gbogbo eléyìí lè taqwiyati al-ukhuwa, láti jẹ́ kí ìjọ mọ̀ ẹ̀yà kórìlẹ̀. Ó ní dalil, Ànábì wa Muhammad sallam sọ pé ma min muslimayni yaltaqiyan, mùsùlùmí méjì wọn ò ní pàdé ara wọn, nígbà tí wọ́n pàdé ara wọn ni fayusafihani, Táwọn méjèèjì sì bọ́ra wọn lọ́wọ́ lẹ́ẹ̀kan náà, illa ghafara lahuma, àfi kí ọba mi ó dáríjì àwọn méjèèjì qabla an yaftariqa, kó tó di pé wọ́n yára wọn láàrin ibi tí wọ́n ti bọ́ra wọn lọ́wọ́ ni sígbà tí wọ́n fi sọ wọ́n yára wọn, wọ́n fi ra wọn lẹ̀ ni, tán bọ́ra wọn lọ́wọ́, tán fi ra wọn lẹ̀ ni, ọba mi ó ti kàkọ́ lẹ̀ yìí pé ẹ dáríjì wọn. Ọba mi ó ti kàkọ́ lẹ̀ ẹ dáríjì. Ẹ wo bó ṣe gbópa tó ní ṣẹ̀ríà Islam. Àdìsí ń bẹ lọ́dọ̀ Abu Dawud, Tirmidhi, àrí ó wà nù ṣẹ̀ríà wa kó tó tún bí àforíjì. Àrí ìdá ká tó máa wọnú ta pè ní hukmul musafaha bayna rijal, àwọn fẹ́ wọnú ahkamu taklifiyya. Báwo ni ṣẹ̀ríà wa, ìdájọ́ tí ń bẹ fún ìbọ̀rẹ̀ lọ́wọ́ yìí, á mẹ́nubà pẹ̀lú ògo Ọlọ́run. Kọkùnrin ó bọ ọkùnrin lọ́wọ́ ni, kóbìnrin ó bọ obìnrin lọ́wọ́ ni, kọkùnrin kó bọ obìnrin lọ́wọ́ ni, pẹ̀lú ògo Ọlọ́run. Òun là á mẹ́nubà ní àìpẹ́ nígbà tá a bá tún pàdé nísìn àti àwọn ẹni tó bá tẹ̀lé. Wassalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Gbogbo àwa jama lọ́kùnrin lóbìnrin tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wa, àlàáfíà Ọlọ́run kó máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ìtẹ̀síwájú lélẹ́yìí níbi àlàyé tí à ń bá bọ̀ lórí ìbọ̀rẹ̀ ẹni lọ́wọ́. Abádébi wípé kí ni ìdájọ́ kẹrí ètò ìdájọ́ sharia Islam, òfin Islam lórí ọ̀rọ̀ à ń bọ̀ra wa lọ́wọ́. Alákọ̀ọ́kọ́ òun ni kí a ṣe ìtọ́ka sí ìdájọ́ ká bọ̀ra wa lọ́wọ́ láàárín àwọn ọkùnrin síra wọn. Tí wọ́n bá ń bọ̀ra wọn lọ́wọ́, kọkùnrin ó bọ̀ra ẹni lọ́wọ́, mo rò pé kò sí láìfi mẹ́ ọkùnrin kó bọ ọkùnrin lọ́wọ́. Àwọn fuqaha, gbogbo àwọn àfẹ́ẹ̀sìn, wọ́n gbà yìí pé sunna ni, ẹ̀sìn anabi sàlám ni, tí a sì nífẹ̀ẹ́ sí pípọ̀ nígbà tá a bá pàdé ra wa kí a bọ̀ra wa lọ́wọ́. Bidalil eléyìí ní dalil níbi àdìsí Anas bin Malik radiyallahu ta'ala anhu tó jẹ́ kí a mọ̀ pé kana sábà nabi sàlám iza talaqaw tasafahu. Àwọn sàábé tí a bá pàdé ra wọn, gẹ́gẹ́ bí mo sọ pé àmọ́ ẹ̀rí ẹ̀wà lẹ́ẹ̀kan, tí a bá pàdé ra wọn, wọ́n máa ṣe kí ni, wọ́n máa bọ̀ra wọn ní ọwọ́. Abátúwà wò lọ́nà míì, a sì rí i pé dalil al-aqli, tabaníká tó gbé sínú làákàyè, ìbọ̀rẹ̀ lọ́wọ́ bí ìsopọ̀ kan ni tó já sí pé yóò máa lékún kí ni o, yóò máa lékún sọ́fà àwọn náà turisul mawadda, yóò máa jẹ́ kí a tún máa jogún ìfẹ́ láàrin ra wa. Ẹ̀rí wà yóò sì jẹ́ kí a máa ní ní tí a pè ní al-mahabba wal-ihtiram, àpọ́nlé síra wa pípọ̀. Zan àrí lọ́dọ̀ àwọn sahaba al-kiram. Náà tí a bá mú níbi pé kí ni ìdájọ́ hukmul musafaha bayna nisa láàrin àwọn obìnrin síra wọn, káwọn náà bọ̀ra wọn lọ́wọ́. Ìdáni málùmáà kí ni tó fẹ́ kọ́ fún wa nínú ṣẹ̀ríà Islam? Ìta sọ pé tó ọkùnrin wọn lè bọ́ra wọn lọ́wọ́, khalas. Bí ṣẹ̀ríà sọ kalẹ̀ fún kí ni o, fún ànábì, sọ kalẹ̀ fún ànábì sàlám, ànábì sàlám ṣàlàyé rẹ̀ fún wa gẹ́gẹ́ bí àdìsí ta kàtẹ́lẹ̀ àsọ̀rọ̀ pé kí ni o, al-muslimayn, ó ti kó kò sínú àwọn mùsùlùmí méjì tí wọ́n pàdé ra wọn, mùsùlùmí àwọn mùsùlùmí, ó ti kó wọn sínú mùsùlùmí lọ́kùnrin ni, ìbá jẹ́ mùsùlùmí lóbìnrin. Ìdá tí mùsùlùmí lọ́kùnrin méjì bá pàdé ra wọn, wọ́n bá bọ́ra wọn lọ, àbí àní alhamdulillah, ìsúná ànábì sàlám. Tí àwọn mùsùlùmí méjì lóbìnrin bá pàdé ra wọn, wọn náà sálámà síra wọn, alhamdulillah, nǹkan dáadáa nínú sharia Islam. Bí ó ṣe sọ̀kalẹ̀ fún bí ànábì ṣe sọ ṣàkàwé ẹ̀ níbi ọkùnrin kó tún ní máa bí àforíjì, bákan náà ló wà fún obìnrin. Ihun tí a fẹ́ ni ẹ̀rí, ihun tí a fẹ́ ni sharia wa ó fẹ́. Ìdá olókùn ìgbà tí ò bá ti sí nǹkan kọ́nu kọ́ ọ̀kan bẹ́ẹ̀ ẹ̀rí, torí ayé náà ó fẹ́, ó fẹ́, ó kẹnu ẹ̀rí, àmọ́ sharia wa ó fọwọ́ ṣe obìnrin méjì kan pàdé ra wọn, káwọn náà bọ́ra wọn lọ́wọ́, ó lè má jọ nǹkan tí ó sáábà láwùjọ wa sọlá, àmọ́ àwùjọ tá à ń gbé, àwọn obìnrin wa gẹ́gẹ́ bí ẹ̀kọ́ táwọn ń gbà bọ̀, ẹ káàárọ̀, wọn kúnlẹ̀ fúnra wọn. Nígbà tá a sọ pé ìhìnà kárí àdọ̀bálẹ̀ fúnra ẹni àti táàrin ebi tí ẹni tó ìrìn àjò wa lérí ẹ̀ ni pé àwọn obìnrin lè pàdé ara wọn káwọn náà bọ̀ra wọn lọ́wọ́. Wọ́n bọ̀ra wọn lọ́wọ́ níbi iṣẹ́ àtún wá débi kẹta, èyí tó pé obìnrin tẹ̀ tó wá ń bọ ọkùnrin lọ́wọ́, bó tiẹ̀ jẹ́ pé àmú ìdájọ́ eléyẹn wá ní àìpẹ́. Ìdán Obìnrin náà lè bọ́ra wọn lọ́wọ́ nínú ṣẹ̀ríà Islam, kò sí láì fi mbẹ́ lọ́gbà tí ò bá ti sí nǹkan fìtínà kan tí à ń bẹ̀rù bẹ́ẹ̀, kì í ṣe àdánwò kan bẹ́ẹ̀. Ẹ̀bùn eléyìí lè mú mi làdìlá, nítorí pé tá a bá wo ṣẹ̀ríà, òfin àwọn àdìsí tá a kà yìí, ó kọ́kùnrin àti obìnrin ó kó sínú lábẹ́ tàkíyà ni ó wà. Ẹlẹ́kẹta, àsọ kọkùnrin ọkùnrin kábọ̀ra lọ, kóbìnrin obìnrin kábọ̀ra lọ àti sọ. Nísìnyí, bayna rijal wa nisa, kí ọkùnrin kó máa bọ́ obìnrin lọ́wọ́, kí ọkùnrin kó máa bọ́ obìnrin lọ́wọ́, gbogbo yín náà ti mọ̀ dájọ́ rẹ̀, gbogbo yín náà ti mọ̀ pé kò í ṣẹ̀ṣẹ̀ sí wa. Al-musafaha láàrin ni a mọ̀ pé haram, má débẹ̀, kì í ṣe nǹkan wa, ó mú ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹni, kò í ṣe nǹkan wa ká máa ṣe kí ni o, ká máa bọ́ ara lọ́wọ́. Àyàfi ó láyàfi nú, ó láyàfi nú. Ìrọ̀ àyàfi tó nínú náà ni pé kó jẹ́ ẹni tí wọn kò lè fẹ́ra wọn, èyí tá a pè ní ọlọ́wọ́ rẹ̀, ẹni tá a pè pé tọ́ nísìnyí àjọ jẹ́ ẹ̀gbọ́n tàbúrò, ẹ̀gbọ́n àti àbúrò, ọkùnrin obìnrin ni wọ́n, wọn ò lè fẹ́ra wọn, but wọ́n lè bọ́ra wọn lọ́wọ́. Bá a ṣe ń sọ pé wọ́n lè bọ́ra wọn lọ́wọ́ nìyí náà, bọ́n ṣe lè fẹ́ra wọn tó náà àtúbọ̀dọ̀ ṣọ́ra. Ìzàkìtnà alfitna, tá a bá bẹ̀rù fìtínà, ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò tá a bọ̀ra lọ́wọ́ àbí tẹ́ ń dì mọ́ra wọn, tẹ́ ń ṣe wọ́n wọn, tá ó wà ń bò mí nísìn, ẹ̀gbọ́n mi ni ẹ̀ bá àbúrò mi, wọ́n kàn ríra wọn gbága, wọ́n fa àyàlúra wọn, á nǹkan burúkú ni, ẹ má dà o, fìtínà ó ṣẹlẹ̀. Ó ti ń bẹ bí tó yẹ pé ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò wọn ti ń ṣe wọléwọ̀de, àbúrò ẹ̀gbọ́n wọn ti wọlé tọ́ra wọn, ń ṣẹlẹ̀ o. Torí náà tí ó bá já sí pé ẹni tí ṣáwà kò ṣe kó bóyá ń wò hàn hàn hàn, bá jẹ́ gbẹ́n kò bá jẹ́ àbúrò ẹ̀, kò rí nìkan bọ́ra yín lọ́wọ́. Àmọ́ tó bá yẹ pé tó alhamdulilah kò sí fìtínà kan bẹ́ẹ̀, tó wọ́n lè bọ̀ra lọ. Ìdá níbẹ̀ yẹn a lè ṣe ní jaiz lè bí sharti amni ṣáwà, tí ó bá ti jẹ́ pé wọ́n bọ̀ra wọn ní ti ìfẹ́, àbúrò wa ń bẹ̀gbẹ́ lọ́wọ́ tán, tún kí ṣe àbẹ́gbọ́n bọ̀ àbúrò wọn tún kí sí ra wọn, ó ti fẹ́ wá di nǹkan mi, ẹ sọ́ra yín lẹ̀, àbí kí ló dé? Ṣàpé nǹkan mi ti wọnú, nǹkan mi ti wọnú tí ọkọ àbúrò fi wá wà, bọ́kọ ẹ̀gbọ́n fi wá wò pé ah fìyàwó mi lẹ̀, pé nǹkan kí nǹkan nù, ẹ má jẹ́ káṣà kan ó gbé wa débẹ̀. Ìwà wa láti ilẹ̀ ẹni òun ni pé kí ni o, ẹ̀dá ọkùnrin obìnrin wọn ìbọ̀ra wọn lọ́wọ́, wọn kíra wọn ni lọ́ọ̀kan ni. Abájẹ́gbọ́n tàbúrò tó yẹ bọ́ra wọn lọ, kò gbọdọ̀ sí nǹkan ṣáwà pé bóyá ìfẹ́ àyọ̀rọ̀ òfẹ́ kan àbí nǹkan kan wà láàrin wọn, tó bá ti fẹ́ wà bẹ́ẹ̀ jìnnà sí o. Ìdá lábẹ́ bẹ́ẹ̀ náà, bá a ṣe máa ń sọ pé o lè wojú ẹ̀, ẹ̀wọ̀ ẹ̀gbọ́n, o lè wojú àbúrò ẹ̀ tó yẹ pé ẹ̀ lè fẹ́ra yín, o lè wojú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni kí ni o, bó ṣe lè wojú ẹ̀, o lè bá a pàdé lọ́dẹ̀dẹ̀, ẹ lè bọ́ra yín lọ́wọ́. Gbogbo eléyìí tí ò bá sí èèwọ̀ ńbẹ̀ ni o, tí ò bá ní sí fìtínà ńbẹ̀, tí fìtínà bá wà ńbẹ̀ ẹ̀kọ́ jẹ́ ìdánláfi alálẹ̀ ibà àyọ̀ǹda ẹ̀ pé ìyẹn lè ṣe ìdá Àmínà alfitna, tàbá ń pé kò ní sí fìtínà ńbẹ̀, tí fìtínà bá wà ńbẹ̀, òun náà wọnú tó yẹ pé kàráhà ilal haram, yóò di pé akórì rẹ̀ àfẹ́ mọ́, tó fìtínà bá wà ńbẹ̀ àhàrámà rẹ̀ pé èèwọ̀ ni, ẹ má ṣe. Ìdán ẹ má sàṣà bẹ́ẹ̀ fi ṣe bàjẹ́. Balil insana ala nafsihi basira, ẹ̀dá kọ̀ọ̀kan máa rẹ̀ Ọlọ́run sì máa yìí. Ìdán ẹlẹ́kejì, al-musafaha bayna ghayri al-maharim, lẹni tí ìbá yìí ṣe ọlọ́wọ́ rẹ̀, ẹni tó lè fẹ́ obìnrin àbí tó lè wọ́n lè fẹ́ra wọn, àbá kò sí ti ń jẹ́ kí ni o, ìbọ̀rẹ̀ lọ́wọ́ mbẹ̀ àti ìyànjú eléyìí òní. Al-mar'atul ajnabiyya, ìyá obìnrin tó yẹ pé ajnabiyya ni, ó lè fẹ́ ọkùnrin kan, ẹ wá ní ẹbí kan máṣílọ́ǹgì ni, wọ́n á ń bọ̀ra wọn lọ́wọ́, wọ́n dì mọ́ra, kò sí pé wọ́n bọ̀ra wọn lọ́wọ́ mẹ́, wọ́n kiri àwọn ránṣẹ́ ni. Tí máṣílọ́ǹgì bá ti wà ń bẹ̀, ọmọ ẹ̀gbọ́n ìyá mi ni, wọ́n lè fẹ́ra wọn, ilé mi ni wọ́n ti wà náà, ilé mi lélẹ́yìn náà ti wà náà, wọ́n lè fẹ́ra wọn. Ẹ má jẹ́ à ń bọ̀rẹ̀ lọ́wọ́ tí ò sí kan retrouvaille, ẹ̀yin oní retrouvaille ẹ lọ ṣọ́ra yín, retrouvaille tí ò sí ẹ lọ wo ẹ̀sìn ma, retrouvaille tó wá ń sọ yín di pé kíní kan tẹ́ ẹ wá ní ẹ ṣe kankan náà ẹ wò síra wọn, ìdájọ́ ẹ bẹ́ẹ̀. Ìdàn eléyìí Ànábì sallallahu alaihi wasallam sọ fún rẹ̀, ó wà ní mú àtọ́ pé inni la usafihu nisa, mi yóò bobìnrin lọ́wọ́, Ànábì sọ bẹ́ẹ̀. Ìdàn la fi mọ̀ pé a gbọ́dọ̀ ṣọ́ra fún àwọn nǹkan báyìí. Lẹ́yìn eléyìí bẹ́ẹ̀ kan náà ni pé kádènà ẹ má bọ̀ra yín lọ́wọ́ yìí, min babi saddi zara'i, àfi tí ilẹ̀kùn aburú ni, àfi tí ilẹ̀kùn aburú ni, nítorí pé al-musafaha ìmọ̀ bọ̀ra yín lọ́wọ́ ó lè padà já sí kí ni o, fìtínà àti ilẹ̀kùn aburú ni. Nítorí pé káburú tó ṣẹlẹ̀ ló da kádènà rẹ̀ ju kó wá délẹ̀ tán ká máa dààmú lérí ẹ̀ lọ. Ní kọ́ ìdá al-usuliyya tó ń sọ fún wa nínú ṣẹ̀ríà Islam, òfin tó ń sọ fún wa pé darul mafasid Muqaddama ala jalbil masalih. Kátìlẹ̀kùn aburú agbéwájú fún, kátìlẹ̀kùn aburú ó ṣe pàtàkì lọ́dọ̀ wa ju ká máa ṣe kí ni ká máa fa oore wọlé lọ. Kátìlẹ̀kùn aburú ó lóore fún wa, ó tì síwájú, ó gbà wájú fún kí ni o ká máa wá àti máa pe oore mára lọ. Ìdán àgbò tó bá fẹ́ ọ̀nà tí aburú bá gbà wá, wọ́n lòun ní ká kọ́kọ́ tì. Tá bá róore tí ń bọ̀ báyìí, tá bá rí ilẹ̀kùn kan tó ṣí táburú lè wá láti ibẹ̀, wọ́n ní ká kọ́kọ́, èwo ní ká kọ́kọ́ sáré síbi méjèèjì? Wọ́n ní dárí òun mafasid, ẹ kọ́kọ́ lọ ti ilẹ̀kùn ibi táburú gbà wá ní, ẹ kọ́kọ́ lọ tibẹ̀ náà. Ìtorí pé tí aburú bá wọlé, oore tí mẹ́lẹ̀ gan yóò bàjẹ́. Tó ṣẹ̀ríà Islam ni kọ́ ìdà ni ní òfin ẹ̀sìn ni. Àwọn àfẹ́ ẹlẹ́sìn, àwọn àfẹ́ alágbòye ẹ̀sìn tá a gbajúmọ̀ ní mẹ́rin, gbogbo wọn náà wọn kò fara mọ́ kí ni o, wọ́n lọ síbi tahrim, níbi pé obìnrin ń bọ ọkùnrin lọ́wọ́, à ń ṣe ẹ jẹ́ ká ṣọ́ra fún nǹkan èèwọ̀ ni. Àwọn àfẹ́ àgbàlódé tí ìrọ̀papọ̀ nú àwùjọ ti ṣẹlẹ̀, ẹ̀yìn tá a pè ní ulama mu'asirin, àwọn èèyàn àwọn àfẹ́ àzàmánì nínú àwọn olùmọ̀ náà ni o. Àmọ́ tí àwọn ti tún wo ibi tí civilization dé lónìí, ibi bá a ṣe ń rò papọ̀ ní àwùjọ lónìí, àwọn míì lọ síbi àtàkfíf, àníṣà ìkó àníṣà ìsọ̀rọ̀ wọn. Àwọn náà sọ nípa takfíf wípé inda darura, wọ́n ní títúlàsí bá dé, ọ̀gá iléeṣẹ́, ọ̀gá abiṣẹ́, président de la République àbí président de kinní kan ló dé, ló wá náwó sí lè mọ́mú, tó yẹ pé tó bá náwó sí nígbà yẹn tó ti sọ fún tẹ́lẹ̀, tí ò ti mẹ́ pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀, ó ṣeé ṣe kó sọ ọ́ di pé ah, ó humilier òun ni, il m'a humilié devant tout le monde, níwájú gbogbo èèyàn báyìí ló ti ṣe kíni o, devant tout le monde ló ti humilier mi, ah, ẹ lọ yọ kò nípò ẹ̀, nǹkan ó bàjẹ́ jìnnà o. Wọ́n ní tó bá jẹ́ pé wàhálà wà bẹ́ẹ̀, wọ́n ní ká ṣe é pẹ̀lú ìbẹ̀rù, ká ṣe é pẹ̀lú ìṣesí. Àfirọ́ àwọn àfáà tó yẹn jẹ́ olùmọ̀, àwọn àìmọ̀, nígbà tó bá ń lọ síbi tó jẹ́ múra àfáà kí wọ́n mọ̀ pé àfáà ìmáàmù ni ẹ́. Láti ìgbà tí bá sì ti ń bọ̀, tọ́gà ti ń bọ̀ ni kó ti máa ṣèṣe sí i pé ó dà pé náà la ṣe ń pariwo káwọn náà mọ gbọ́ yìí wípé àwa mùsùlùmí àyíbọ àwọn obìnrin lọ́wọ́. Àfẹn tó bá fẹ́ fìtínà lọ́dọ̀ wa, tó náà bá ti mọ̀ pé ìmáàmù ni mo fẹ́ bá, kò bá jẹ́ président de la République, président de la République tó mọ̀ pé ìmáàmù mo fẹ́ bá pàdé fún ọ̀wọ̀, àwọn míì ṣe dáadáa tó jẹ́ àwọn ọ̀gá ńláńlá, wọ́n bá déwájú ẹlẹ́sìn, àwọn náà pàpà mọ́ra báyìí. Ẹ̀yin náà ẹ jẹ́ kí wọ́n mọ̀ yín mọ̀, kó má jẹ́ ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ máa náwó sí wọn, torí pé ẹ̀ ń wá pọ́n lé pé mi náà bọ̀gá lọ́wọ́ àbá tó bá jóbìnrin lára, ẹ má ṣe bẹ́ẹ̀. Ìdá àwọn tó sọ dọ̀rúrọ̀ yẹn pé túlàsí bá gbèyàn débẹ̀ tó, wọ́n ní ká ṣe tàfífù díẹ̀ mbẹ́ àrí, but kì í ṣe nǹkan tí a fi sọ pé ẹ máa lọ ṣe o àbá wọn náà kò mọ̀ bal insana ala nafsi basira ẹ̀dẹ̀ wàlàwà alqa ma'azira, ẹ̀dá kọ̀ọ̀kan rí rẹ̀ tó bá gbá ibi tí mo wà yìí kí ni yóò yíwọ́, tó bá ṣe yóò sì máa wá ọ̀nà àbáyọ ńbẹ̀. Ọlọ́run ó ṣe àmọ̀nà wa. Náà but ní kúrò níbí láàyè yìí láàyè ní mẹ́nubà wípé mùsọ́fà ìbọ̀rẹ̀ lọ́wọ́ yìí orúfù ni ó ń bẹ̀ ń bọ̀, ó jẹ́ pé ìṣesí ni nínú àwùjọ wa, níta àdámọ̀ nínú àwùjọ wa ni, tó já sí pé a gbọ́dọ̀ mọ̀ yìí pé ṣẹ̀ríà wa ọ̀nà tó darí wa sí ń bẹ̀ ni. Bóyá jẹ́ ká gbogbo èèyàn ní í ṣe o, gbogbo èèyàn ní í ṣe o, báwo ló ní bọ̀ yẹn lọ́wọ́ pé nínú ká ṣàlàyé fáwọn èèyàn, ọ̀rọ̀ ó yé wọn sí o. Ìdánilá sọ pé dọ̀rúrọ̀ yìí tuqaddar bi qadriha, àdọ̀rúrọ̀ tuqaddar bi qadriha. Má torí pé wọ́n sọ bẹ́ẹ̀ kọ́ pé ẹnìkan tó kàn sọ fún pé àwa yìí bọ̀wọ̀, ó tún máa lọ bọ̀rú ẹni lọ́wọ́. Tó túlàsí bá dé, túlàsí míì gbópọn dé pé tó bá ṣe nǹkan ó ṣẹlẹ̀, yóò mú aburú lọ́wọ́. Ah, túlàsí ni ẹ̀. Túlàsí èyí tó lè sọ̀rọ̀ gan pé ọ̀gá sà, àwa yìí bọ̀, àwa yìí mọ́, àwa yìí bọ̀ yẹn lọ́wọ́, àwa àfa, àwa mùsùlùmí àyè bọ obìnrin lọ́wọ́, tẹ́tù fi ṣàwàdà pápá ìbẹ̀. Tó bá yẹ, ó bá wà láàyè bẹ́ẹ̀, má kọjá àyè ṣe. Yàtọ̀ sọ pé àdọ̀rúrà, yàtọ̀ sọ pé túlàsí kan ló fẹ́ oblige wa láti ṣe, tó kọ́ dàrú bí kan tẹ̀lé, a mọ ibi túlàsí náà ṣe mọ̀ kí a tó lè ṣe. Yóò dùn mọ́ mi pípọ̀ láàyè yìí láti sọ nípa àwọn àdábùn mùsàfà tó yẹ jẹ́ pé ó gùn díẹ̀, èyí tọ́lọ́run bá fún wa sọ bẹ́ẹ̀. Báwo ni ìbọ̀rẹ̀ ẹni lọ́wọ́ ìbò ló ṣe jẹ́ kẹ̀yìfìyà? A ti ṣàlàyé lẹ́ẹ̀kan màálùmọ̀ pé ká fi àtẹ́lẹ̀ ọwọ́ ara wa ká fi bọ̀ra lọ́wọ́. Kí ọkùnrin kó ṣe é kó fi bọ ọkùnrin ẹgbẹ́ ẹ̀ lọ́wọ́, àbóbìnrin fi bọ obìnrin, kí ọkùnrin àtobìnrin kí a má bọ̀ ara wọn lọ́wọ́, èèyàn nípìnlẹ̀ ìta àbábọ̀. Àmọ́ lọ́jọ́ òní ní àsìkò tá à ń lò lọ yìí nínú àwùjọ tiwa ní Benin Republic tá a wà ń bẹ̀ yìí, àti ibi tójú wa ká tá à ń rí ní àwọn ìlú tá à ń dé, àwọn tá à ń rí ń bẹ̀, a rí Àwọn súwàr, àwọn ìṣesí kíkí kan tó yẹ pé lábẹ́ mùsọ́fà náà, abẹ́ ìbọrẹ lọ́nà náà tó sì yẹ ká ṣọ́ra fún mi. Ó ti di pé oríṣiríṣi là ń rí nísìn. Ẹ̀rí àwọn míì wọ́n mú ọwọ́ wọn, àrí kéèyàn mú ọwọ́ ẹ̀ ní ká ní mùsọ́fà nísìn, kéèyàn wá mú ọwọ́ ẹ̀ méjèèjì kó papọ̀ kó wá kó sínú ọwọ́ ẹnìkan, àlepele yẹn ní mùsọ́fà. Ìbọrẹ lọ́wọ́ tá à ń sọ ni pé àtẹ́lẹ̀ ọwọ́ wa kó kan ẹnìkejì, kẹ́nìkan wá pa ọwọ́ ẹ̀ méjèèjì pọ̀ nísìn kó wá kó sí ọwọ́ ẹnìkan ká mú dání, àlepele yẹn ní mùsọ́fà tá à ń sọ nípa ẹ̀. Ó lè jẹ́ àwọn àṣà Abú tí ó ń káàkiri ní inú ayé lónìí. Eléyẹn kọ́ la pé mùsọ́fà tí Islam kọ́ wa, ọwọ́ ni ká náà kí àtẹ́lẹ̀ ọwọ́ kó sì kanra wọn. Náà nínú àwọn ìta àrí nìyẹn. Nínú àwọn súwàr tá a tún rí tí ó pé kò ṣe déédéé tá à ń sọ yìí, mùsọ́fà tá yẹn gbó ẹ̀ tẹ́ ẹ bá ń ṣe bẹ́ẹ̀ kẹ́ mọ̀ pé rárá o, òun kọ́ ni ṣẹ̀ríà Islam ó kọ́ wa. Òun náà ni kí a rí ẹnìkan kó mú kó di kùkú ọwọ́ báyìí ká fi kíra wa. Ṣẹ̀pá àwọn kan mú ṣe bẹ́ẹ̀, kùkú ọwọ́ wọ́n fi kíra wọn. Apàdé ra wa níṣẹ́ wọ́n á di ṣéèwù, wọ́n di kùkú ọwọ́ báyìí wọ́n fi kíra wọn. Eléyẹn kì í ṣe mùsọ́fà o. Àwọn kan ń ṣe gẹ́gẹ́ bí àlámọ̀tò fún àwọn lọ́balọ́ba àbí àwọn kìíní, wọ́n déwájú wọn, wọ́n di kùkú méjì báyìí wọ́n fi kíra. Ó ti dàṣà nísìn tí àwọn méjì báyìí wọ́n gbọ́wọ́ sókè fún wa báyìí. Wọ́n sì láwọn aláwo ní máa ń ṣe báyìí, èmi ò mọ̀ ó, but wọ́n máa ń gbọ́ fúnra wọn báyìí. But gbogbo àwọn ìṣesí ni ó di ìṣesí tá à ń bá nínú àwùjọ, kódà lọ́dọ̀ àwọn àfa wọn gbọ́ sókè fúnra wọn báyìí. Bóyá àmì wípé mo gbà fún ọ, ó àjọ wà ní, mi ò mọ̀ o. But òun kọ́ ni mùsọ́fà. Mùsọ́fà àti ṣẹ̀rí a sọ pé tá a bá pàdé ká bọra wa, ká fi àtẹ́lẹ̀ ọwọ́ wa, ká fi ara wa ni. Àwọn tí ń gbé mo gbóṣùbà fún ọ nínú ayé lónìí, àwọn súwà, àwọn àwòrán fìgí oríṣiríṣi là ń rí níbi kíkí náà lónìí. Wà rọ́fún àsábì, àtúrà àwọn míì táwọn bá tún pàdé ra rọ́fún làsábì, wọ́n tún gbé ìka méjì síra, wọ́n lè pa méjì papọ̀, ó àwa méjì náà fi ń kíra tó ìmọ̀ bí èèyàn ṣe jẹ́. Àwọn míì ńkọ́ bóyá wọ́n tún ọwọ́ ètè tí méjì náà tún gbé síra wọn báyìí, kí ni ìtumọ̀ rẹ̀? Àwọn àdánwò tí ó rárí wọnú ayé nù, ó tún fọwọ́ méjì wá síra wọn, àwọn ni ó yé. Èyí kọ́ ni mùsọ́fà tá à ń sọ nípa rẹ̀. Káàdì ní sìn. Àìrí ìdán bákan náà, ẹ bá lọ wo àwọn alùsàádà, àwọn èèyàn rẹ̀, wọ́n bọ̀rọ̀ àwọn lọ́wọ́, wọ́n kíra pẹ̀lú ọwọ́ gbogbo àwọn ìṣẹ́sìn ẹ̀, mo rò pé àwọn ìṣẹ́sìn tó rárí wọnú kíkì ni. Àwọn àfa àgbà, àwọn ulama Hanafiya, àwọn jama àfáwà Abu Hanifa, àwọn jama wọn, wọ́n ní mùsọ́fà àti kábọ̀rẹ̀ lọ́wọ́ kí ọwọ́ wa kó kanra wa ni, ní ọwọ́ méjèèjì kó kanra wọn. Àrí ó jẹ́ nǹkan pàtàkì tí ẹnìkan yóò ṣe kí ni o, yóò fi kí ẹnìkejì, tó jẹ́ pàtàkì, tó jẹ́ àmì ìfẹ́. Àmọ́ túmọ̀ ká fi etí ọwọ́ ká fi kanra wọn tí ò ní jẹ́ déédéé àtẹ́lẹ̀ ọwọ́, etí ọwọ́ ni kájọ nà síra wọn. Mùsọ́fà àkọ́ni gbogbo ẹ̀yin tẹ̀ ń kíra yín bẹ́ẹ̀, bóyá tẹ́ ń na àtẹ́lẹ̀ mo ṣe sọwọ́ mi ni, wọ́n wá ṣe báyìí síra wọ́n fi gúnra wọn títí báyìí, ẹni tó ń lè dì í mú ẹnìkejì ò ní na tó, mi ò mọ, yóò nídìí tí ẹnìkan bá rí pé ó ní sábàbí kan, ó lè fi ṣọwọ́ sí wa, àwa náà mọ̀ pé tó kí ló bí o, ẹ sá fún kí ẹ má fi nǹkan bọra yín lọ́wọ́ ni o, àbí bóyá iṣẹ́ kan ló ti ṣe sọ́wọ́ ni, torí gbogbo ẹ̀ ló wà nù ẹ. Eléyìí ò ṣe Islam. Islam fẹ́ kí ká fi ọwọ́ yẹn ká fi kanra wọn ni, ká sì kíra wọn dáadáa, kó jẹ́ àmì ìfẹ́ ìjẹ́ ọmọ ìyá náà. Nítorí pé wọ́n ní ìjẹ́ ẹ̀rí ń bẹ fún, ẹ̀rí ń bẹ láti àwọn ẹ̀rí tá à ń kà lẹ́ẹ̀kan. Ibn Mas'ud ó sọ fún wa pé radiyallahu ta'ala anhu, ó ní anabi sallam, ó ní allamani nabi sallallahu alaihi wasallam at-tashahhud, ó ní anabi ń kọ́ mi ní atahiyatu lillahi tá a máa ń kà níbi ìrun yẹn, ó ní anabi ń kọ́ mi, tó sì jẹ́ sí pé wa kafayya bayna kafayyi, ó mú mi dání lọ́wọ́ báyìí ní fi ń kọ́ mi, ní nǹkan fún mi, ọwọ́ rẹ̀, àtẹ́lẹ̀ ọwọ́ ẹ̀ méjèèjì wà látẹ́lẹ̀ ọwọ́ mi, anabi sì mú mi lọ́wọ́ bẹ́ẹ̀, yìí sì ń kà fún mi, yìí fi ń kọ́ mi, kò sì fi mi lọ́wọ́ lẹ̀. Ẹ̀rí kíkì ni. Ibẹ̀ náà la tún mú wípé ṣé kákan bọ́ra wa lọ́wọ́ fíún, kákan tí àwọn míì máa ń bọ́ra wa lọ́wọ́ tán máa ń sáré fọwọ́ wọn jáde, kò dànù ṣẹ̀ríà Islam. Ṣẹ̀ríà àwọ̀ ọ̀fẹ́ bẹ́ẹ̀, kí ká kíra wa, kákan fọwọ́ gúnra wa, ká tètè fà jáde. Ọ̀tẹ̀ wàhálà kankan ló ń bí gbogbo eléyìí. Á náwó síra wa, á sẹ́rẹ̀ mẹ́yẹn dáadáa, á mú dáadáa, ṣẹ̀ríà nìyẹn. Àmọ́ ká sáré fi gún, ká tún sáré fà, àbí ká fẹ̀yìn ọwọ́ gbára wọn, gbogbo èèyàn àwọn àṣà tí wọ́n ti bọ inú ẹ̀. Ìdáni kì í ṣe mujaradi ìrìsọ́ọ̀kì sọ́fù pé bọ́ọ̀ wá ṣe kára báyìí kákan fàáyọ lẹ́ẹ̀kan náà, bẹ́ẹ̀ kọ́ o. Lótìtọ́ a kò ní àkókò tá a fẹ́ fi sọ fún wa pé 2 secondes ló la gbọ́dọ̀ fi dira lọ́wọ́ mú ni o, àbí 5 secondes ni o, àbí 40 secondes ni o, a ní àkókò. Àmọ́ a fẹ́ kí dídì lọ́wọ́ náà Kò dúró. Àwa nídìí lọ́wọ́ ká mọ́ lọ bí tá à ń lọ mọ́. Ẹ̀rí ẹ̀yin náà, kálukú náà lè ṣe balẹ̀ ní ìsán ala nafsi basira. Ẹ̀dá náà mọ̀ láàrin rẹ̀, ó bá pàdé olólùfẹ́ tó kí dáadáa, ọlọ́àkè báwo lẹ wà sí gbogbo lẹ́kọ̀ọ́ sẹ́rí. Àwa náà mọ dédé ìwọ̀nba àsìkò tá a lè fi bọ́ra lọ́wọ́ tí ó sì nítumọ̀ pé mo fẹ́, ìwọ náà fẹ́ mi. Yàtọ̀ sí à ń fọwọ́ gúnra ẹni ní ọwọ́. Àwa ò ṣẹ̀rí, àwa ò la àkókò kan, a máa fẹ́ ká sẹ́rí ọwọ́ yẹn dáadáa. Wà almasmin musafa ẹ bẹ́ẹ̀ bá sọ pé kò ní í mú dàgbé kó wá pẹ́ títí títí tí àbá kò ní o. Ìdá kò túmọ̀ sí ká sáré fa ọwọ́ wa jáde níbẹ̀. Bí èèyàn bá pẹ́ tó ń bẹ̀ tẹ́ àwọn èèyàn méjì tán dira wọn lọ́wọ́ mú fá, ẹ̀yin náà mọ̀ pé àmì ìfẹ́ ni. Ẹ̀rí àmì ìfẹ́ ni. Ìsáré yọwọ́, ẹ rí i pé àmì nǹkan tí kò dání. Kódà tá a bá ibi tá a ti bọ́ra lọ́wọ́ ní ta kíra asalaamu alaykum alaykum salaam, a tún lè fi àdúrà kún, barakallahu fiik, fatahala alaykum rahmatih. A tún lè fi àdúrà kún, Ọlọ́run fa àlùbáríkà sí bóun ní gbogbo lẹ́kọ̀ọ́ àmọ́ bẹ́ẹ̀ dáadáa, Ọlọ́run kún. Ẹ̀rí láwọn àkókò ni tá a bá tún ṣe ziyada, àlékún irú àwọn ọ̀rọ̀ ni ńdọ́gba náà nù, àmì ìfẹ́ ni. Gẹ́gẹ́ bí àná sàlám ìtànàbí jẹ́ fẹ́ lọ́dọ̀ wa náà ni ló fi sọ fún wa pé ma min muslimayni yaltaqiyani, mùsùlùmí méjì lọ́kùnrin lóbìnrin wọ́n pàdé ra wọn ni tẹ́ pé fayusafahan, wọ́n sì kíra wọn lẹ́ẹ̀kan náà, àfi kí Ọlọ́run bá kó ṣe kí ni o, kó dáríjì wọn kí wọn tó túká. Masala kan wá bẹ́ẹ̀, ọ̀rọ̀ kan bẹ láàrin ìta gbọ́dọ̀ yẹn, òun náà ni pé ọ̀rọ̀ yẹn agbọ́dọ̀ yẹn taslim, ṣé sálámà ni ó ṣáájú ni àbí ká bọ̀wọ́? Àwọn àfáà tún sọ̀rọ̀ débẹ̀. Ṣé nígbà tá a bá pàdé ra wa, asalaamu alaykum warahmatullah ni kó ṣáájú ni, àbí ká bọ́ra wa lọ́wọ́ náà, tá a bá ọwọ́ wa bá kan ọwọ́ wa ká tó wá sọ asalaamu alaykum warahmatullah? Ẹ rí i pé al-aql, làákàyè fún rẹ̀, òun gangan ti ń sọ fún wa pé kí ni o, tá a bá pàdé ra wa, ká tó dọ̀dọ̀ ra wa láti mọ́ sálámà síra wa. Èyí tó túmọ̀ sí pé tí ẹ bá wo dáadáa, ẹ rí i pé nígbà tá a bá ríra wa lẹ́ẹ̀kan náà, yasbuku taslim, sálámà kíkì yẹn ní máa ń ṣáájú ká tó wá débi tí ọwọ́ wa lè kanra wọn ní ìgbà tí ìtìrọ́ bá ṣẹlẹ̀ tá a súnmọ́ra wa láwàá bọ̀ ara wa lọ́wọ́. Ìbẹ̀rẹ̀ lẹ́tì pé yasbuku taslim thumma al-musafaha, musafaha yóò wá dé. Ìdá tí ó lè wá níjọ́ mi, a lè sọ kárí wájú wípé àwọn ènìyàn kọ́ wọ́n ti bọ́ra wọn lọ́wọ́ náà ká tó sálámà síra wọn, ó lè wá. Àmọ́ ìpìlẹ̀ eléyìí òun náà ni pé a sálámà síra wa ní àmọ̀ náwó ẹ̀kan. Ẹ sì rí i pé fáyò sọ fíhàn ní bẹ níbi hadith yẹn pé fàóríyà ni wọ́n sá wọ́n ríra wọn, àwọn méjèèjì pàdé báyìí, yóò sọ fíhàn, wọ́n sì tètè ṣalábà tètè àti náwó síra wọn. Lápèjúwe nísìnyẹn, méjì pàdé ra wọn, tí ò bá sí nǹkan kan, ọ̀gá wa dúró, àbí ọmọọṣẹ́, àbí àgbà ó fẹ́ tàgbà, àbí gbogbo èyí tó káyé nísìn ń tàgbà fún ní ìmọ̀jú lọ, òun lọ, wọ́n wá dúró báyìí, àwọn méjì wà wòrà bó ní ní kọ́ sí adá ní kíní kan, wọ́n sì bọ̀ra lọ́wọ́, wọ́n ti ṣe báyìí síra wọn títí kẹ́nìkan tó wà náwó níkẹyìn pé bọ́ọ̀ ni ṣe pé gbogbo ọ̀nà dandan yẹn ló ń bẹnu ayé lónìí. Àrí gbogbo kí ni àgbọ̀dọ̀ kọjá ẹ̀ tí ọkàn wa bá mọ́, in kana fil qalbi ìmánu, tí ìmánì bá ń bẹ nínú gbáyà wa, á ríra wa tìfẹ́tìfẹ́, ọmọdé ó mọ rẹ̀ lọ́mọdé, àgbà mọ́, á sì ní húrmọ̀ síra wa. Àrí ìdá èwo ní ṣáájú ọ̀kan náà méjì gẹ́gẹ́ bá ẹ sọ, tẹ̀sílímù ṣáájú, kásálámà síra wa ṣáájú, summa al-musafaha, lẹ́yìn náà kí abọ̀ra wa ní ọwọ́. Ẹ̀rí gbogbo eléyìí onídẹ̀lì, ẹ̀rí gbogbo eléyìí onídẹ̀lì ní ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam gẹ́gẹ́ bí ìtaka wà lọ. Náà ọwọ́ tá a fẹ́ máa fi bọ́ra lọ́wọ́, ẹ dákun, ẹ jẹ́ kó jẹ́ ọwọ́ tó mọ́ o, kó jẹ́ ọwọ́ tó mọ́, ọwọ́ tó ṣẹ̀ṣẹ̀ fi jẹun bù ṣe kí àwọn ní káàkiri torí náà ọwọ́ tó fi jẹun ló lọ fi àbọ̀wọ́ tó ti fi ṣe ìdọ̀tí àbà, dákun jẹ́ kí ọwọ́ rẹ̀ ó mọ́, má fi ọwọ́ tí ó da àbí ọwọ́ ìdọ̀tí fi bọ̀ ẹnìkejì ẹ̀rọ mọ́sálà kan ní èèyàn náà. Ìdáni ìbọrẹ lọ́wọ́ ìjẹ́ ó já àlùwàlá, mọ́sálà kan ní Muslim sí Muslim tí wọ́n bá bọ́ra lọ́wọ́ kò tí ì já àlùwàlá wọn. Àmọ́ kí ni Muslim ń wá débi pé ó lọ bọ ẹlòmíì tí ì ṣe ẹlẹ́sìn lọ́wọ́, mọ́sálà kan tó nìyẹn. Táwọn jẹ́ pé àwa nú àwùjọ mùsùlùmí mẹ́mẹ́ tí ì ṣe mùsùlùmí mẹ́mẹ́, ǹjẹ́ a lè bọ ẹni tí ì ṣe mùsùlùmí ẹgbẹ́ wa, ǹjẹ́ a lè bọ́ lọ́wọ́? Náà musafa àti káfíìr á bèèrè lọ́dọ̀ Imam wa Ahmad bin Hanbal, wọ́n bi léèrè pé báwo ni ọ̀rọ̀ yìí ṣe jẹ́, sí ó lè bọ́ kèfèrí lọ́wọ́? Imam Ahmad bin Hanbal sọ pé la yujibu ni, ó ní kò wù mí, kò wù mí, fọwọ́ mi, ọwọ́ tí mo fi ń kí Ọlọ́run máa fi sọ́wọ́ inú ọwọ́ kèfèrí. Ó ní la yujibu ni, ní láìkì ẹ̀ ìfẹ́rẹ̀ ẹ mọ̀ pé ìmọ̀ bọ́ kèfèrí lọ́wọ́ ni ẹ̀yin náà ẹ falà síbẹ̀ yẹn, but à ń bẹ inú àwùjọ kan tẹ́ pé dọ̀rúrọ̀ lè máa kó wa síbẹ̀.
Ẹ̀rí àmẹ́nu àwùjọ kan, mùsùlùmí bẹ́ẹ̀, tí ì ṣe mùsùlùmí bẹ́ẹ̀, wọ́n ní àfi ará àdúgbò. Àwọn masáyìí làwọn lọ́dọ̀ àwọn fuqaha kan, wọ́n jẹ́ ká mọ̀ pé àfi àwọn ará àdúgbò wa tó jẹ́ sí pé kọ́dì safar mina safar, ó wá láti ìrìn àjò, ó dé, ará àdúgbò wa ni. A sì gbọ́ ìṣẹ̀rí àwa sì gbà láì pé káàbọ̀ ikú ní ohun kankan. Wọ́n ní bí ìgbà tá a bá bọ̀ lọ́wọ́ tá a gbọ́ kankan kì í, bí ìgbà tá a fìfẹ́ hàn pé ọ̀tẹ̀ ń bẹ láàrin wa ni. Wọ́n kà kún dọ̀rúrà ìpè tó là sí ihun tó lè mú wa sọ pé ó dé láti ìrìn àjò, ará àdúgbò wa ni, kò sì ṣe muslim. Wọ́n ní kódà ayọ̀ǹda fún wa láti bọ̀ ní lọ́wọ́ fífi fẹ́ràn pé bóò ní rírí, bóò ní ìrìn àjò, bóò ní ẹ̀rí gbogbo kìíní ẹ̀ àyọ̀ǹde. Àmọ́ wọ́n ní ká sọ ọ́ dì ṣe sí pé a kàn mọ́ ṣá kèfèrí lọ́wọ́ páò tá a mọ̀ bọ́ra lọ́wọ́ àní. Wọ́n ní ká jìnnà sí díẹ̀ nínú àwùjọ tá à ń gbé. Ẹ má rò pé bóyá Islam lè kò le, kì í ṣe pé bóyá Islam wa mú ní mú pé ẹ̀hún kò le. Tẹ́ ẹ bá wo gbogbo eléyìí náà, àmì wípé ẹni tó jẹ́ pé kèfèrí Ọlọ́run tó takò Ọlọ́run, só yẹ kó jọ́ ọ̀rẹ́ tiẹ̀? Ẹ̀tọ́ Ọlọ́run dá tó wá takò Ọlọ́run gbọ́dọ̀ jọ́ rẹ̀ tiẹ̀. Àjọṣepọ̀ náà gbọ́dọ̀ àlà díẹ̀díẹ̀ gbọ́dọ̀ wà, kì í ṣe pé bóyá kó lọ kó fìtínà bá o àbà àṣọ báyẹn o. Ìdá lọ́dọ̀ àwọn Màlìkíyà, Imam Maliki àtàwọn jàmáà wọn, àwọn tẹ̀sán pé la yajuzu musafa mùsùlùmí káfíìn, kò tọ́ kí mùsùlùmí máa lọ bọ́ fòtìfòtì kí lápè lọ́wọ́ ẹni tó jẹ́ ẹlẹ́ tí ì ṣe mùsùlùmí lọ́wọ́, ẹni tó jẹ́ kèfèrí lọ́wọ́. Ẹ̀rí nítorí pé ṣẹ̀ríà wa tẹ́ ń wò ni, ẹ̀rí muhajara ni ṣẹ̀ríà wa, ẹ̀sìn wa, bí ìgbà tó pé tó ó mú wa sẹ́gbẹ̀ẹ́ kan, á yàtọ̀ síra wa. Ẹ̀rí àmọ́ nínú àwùjọ tá a wà, ẹ má gbàgbé ẹ̀sùn ní ẹ̀bẹ̀ pé àwùjọ tá a wà, dọ̀rú tá a bá ń ṣe dọ̀rú rọ̀ ni, àfi bá wọn jà, àfi dúró tara, àfi ń pera wa sákìyèsí pé Ọlọ́run ló yẹ kẹ́ ẹ gbàgbọ́, Ànábì ló yẹ kẹ́ ẹ tẹ̀lé, òrìṣà kọ́ ló yẹ kẹ́ ẹ máa bọ̀. Ẹ̀rí Ọlọ́run ló yẹ kẹ́ ẹ fi ògo fún. Ìdán nínú hàláàtì àwọn ìṣesí tí máa ń dé tó yẹ pé tẹ̀sán fi al-musafa, tó yẹ pé nínú súnà Ànábì àwọn sọ́sálàm ní ká bọ́ra wa lọ́wọ́, kì í ṣe ìbọ̀rẹ̀ lọ́wọ́, kì í ṣe kákan mọ́ bọ́ra wa lọ́wọ́ pòun àbà inda talaki, tá bá pàdé ra wa, ó wà súnà Ànábì pé a pàdé kákìra wa. Indal mubaya, tá bá fẹ́ dìbò, tá bá fẹ́ dìbò, àtàgbè ní bẹ́ẹ̀, a fẹ́ ṣe bẹ́ẹ̀, khalifa joyè, àwa wà wá pé a bọ̀ lọ́wọ́ bí pé tó a dìbò fún ẹ̀yìn ẹ̀ láwà ní kúrò lẹ́yìn, a máa ń bọ̀rọ̀ lọ́wọ́ bẹ̀. Ìbẹ̀rẹ̀ lọ́wọ́ kì í kàn ṣe nǹkan eré lásán pò ń pé a máa ṣara lọ́wọ́ ṣáà ṣáà, àmì ìfẹ́ ni, kì í ṣàmì eré lásán. Ìdáhùn lè jẹ́ pé àwọn ulama wọ́n jẹ́ kí a mọ̀ pé àwa tí a bá ti dé àyè ìjọsìn, ẹ wo ní àwọn àmì kan tí a fẹ́ àyè ìjọsìn, àwọn kan náà tún bọ̀ra lọ́wọ́ bẹ̀, àwọn àfáà wòye sí bí àwọn bá kírun táwọn mọ́sálásí ń bòmí lásùbà, gbogbo wọn lè mọ́mù yóò bọ gbogbo yẹn lọ́wọ́, gbogbo wọn dìde wọn bọ̀ra wọn lọ́wọ́ làlàlà. Àwọn àfọ pé àwọn àfáà wọn pín sí mẹ́ta, àwọn kan pé rárá, àwọn ò faramọ́ kàràhíyà akórira pé kó wá di bí pé súnà ní pé tẹ bá ti kírun ṣe ẹ mọ̀ kẹ́ mọ̀ bọ̀ra yín lọ́wọ́. Àwọn kan sọ pé mustapha, àwọn kan tẹ̀ wá fi sí pé àsùbà àbí ṣáì, àsùbà láàárọ̀ wọ́n fi ń profite kíra wọn, àwọn kan ṣe ní ìṣáì tí wọ́n fẹ́ lọ sùn, gbogbo àwọn kìíní yẹn ká má sọ ọ́ di bóyá ẹ̀sìn ni tí a mọ̀ wá ṣe pé bóyá tá a bá ti kírun ṣe mọ́sáàsì a mọ̀ bọ̀rọ̀ lọ, tẹ́nìkan bá ṣe àtàkù wọ́n rí mi ní bá kí a mọ̀ kíra mọ́sáàsì tọ̀ gbogbo àwọn nǹkan yẹn ìmọ̀ ń wáyé, ẹ̀yin náà mọ̀ nílùú tá à ń gbé o, láwùjọ tá a wà o, à ń bá pàdé, but òfin ẹ̀ àgbọ̀dọ̀ mọ́ mẹ́nubà fún ara wa ni kò pé àyè náà ti lọ mọ́ wa lọ́wọ́ tí mo bá àlàyé tá a ṣe yìí náà mo rò pé ó ní ìtumọ̀. Ọlọ́run àfọlá rẹ̀ bẹ́ẹ̀ kó ṣe ní àtẹ́wọ́gbà fún àwa àti kó gbà lẹ́sìn fún wa, fún wa ní àgbọ́yé ẹ̀sìn, kò sì jẹ́ àlè tẹ̀lé fún ẹjẹ́ ká máa burú ká sì lè jìnnà sí. Ọlọ́run dó tẹnì kọ̀ọ̀kan wa. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh.